Ìwọ náà dákẹ́lẹ́ kan lẹ̀ kó sọ tiẹ̀, má wulẹ̀ takò náà bá dẹ̀ ṣọ́ra níbi tó ń lọ. Tó bá bẹ̀rẹ̀ sí tarnish image mi, yóò di ọ̀rọ̀ ẹ kóòtù. O lè rò pé eré ni o. Tí bá tún sọ yẹn ni, tí bá tún sọ mi ní sìn, wọ́n ní ah, wọ́n tún ní pé iṣẹ́ rẹ̀ gbogbo ẹ̀kọ́ lànàbì ṣe.
Mọ̀jísà àwọn ànábì Ọlọ́run nìkan ni wọ́n ní.
Àwọn ànábì Ọlọ́run ni.
Naam. So, karama wọn kọ́ sá.
Kàrámà, ẹni tí ò tó ànábì, Ọlọ́run fi pọ́nlé ló ń jẹ́ kàrámà. Mùjísà tẹ́ tọ́lọ́run fún ànábì tí ò fún ẹlòmíì nírú ẹ̀, òun náà l'Al-Qur'an.
Allahu Akbar.
So ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti ní àwọn tá a fẹ́ bá sọ.
Anakumullah.
A ní kẹ́nikẹ́ni má gbọ́
Bẹ́ẹ̀ ni sá.
tó bá fẹ́ ṣàǹfààní bẹ́ẹ̀.
Anakumullah.
But ẹlòmíì wá jókòó lórí pé àtakò, wá jókòó pé ẹ tún gbọ́ kan tí mo ní irun sọ o, ẹ tún gbọ́ kíní o, kíní kan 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 báyìí. Ẹ bá mi bí ẹni yẹn wípé sọ tiẹ̀.
Ìwọ náà dá nǹkan lẹ̀.
Ìwọ náà dákẹ́lẹ́ kan lẹ̀ kó sọ tiẹ̀, má wulẹ̀ takò.
Má ṣe ṣẹ́rí wọ̀rọ̀ wa.
Rárá rárá, torí kò yé.
Akramakumullah. Má di bẹ́ẹ̀ lukọ̀.
Àwọn bẹ́lukọ̀ gbáà ni. Ìwọ tó bẹ́lukọ̀ yẹn, bó ṣe bẹ́lukọ̀ ni wàá bẹ́ jáde.
Yóò lásìdẹ́ǹtì nù.
Sọ̀tàn bá dẹ̀ ṣọ́ra níbi tó ń lọ, tó bá bẹ̀rẹ̀ sí tarnish image mi, yóò di ọ̀rọ̀ ẹ kóòtù. O lè rò pé eré ni o.
Innahu laqawlun fasl.
Innahu laqawlun fasl
Wa ma huwa bil hazl.
So òun nìyẹn.
Muqaddima nìyẹn.
Mọ̀kọ́ nìyẹn. So tó bá fẹ́ sọ̀rọ̀ tiẹ̀, Facebook wà fún yín pé kọ́yàn lẹ́kọ̀ọ́. Kọ́yàn lẹ́kọ̀ọ́ tiẹ̀, gbé mòdú tiẹ̀, máa sọ mòdú tiẹ̀.
Akramakumullah.
Máa wulẹ̀ tag mi kó máa gbé fọ́tò mi síbẹ̀ pé ẹ̀hẹ́n, ṣe tún gbọ́ ọ̀rọ̀ tó sọ, kí ni mo sọ, níbo mo ń lọ, kí ló gbọ́, kí ló mọ̀ lórí ẹ̀.
Rárá.
So ó nìyẹn.
Tó o bá ti fẹ́ kẹ́kọ̀ọ́ nísìnyí, farabalẹ̀.
Farabalẹ̀.
Mú báírò àti ìwé. Ọ̀sọ̀ ẹ̀kọ́ yìí ọ̀fẹ́ ni, kò nídìí bó sanwó.
Wa fawqa kulli zi ilmin Mi sọ pé mo mọ̀ tán.
Alim. Allahu akbar.
Àmọ́ ó kó sí mi lẹ́nu yẹn, gbàgbé ẹ̀.
Allahu akbar. Òun ni gbogbo ayé ti ń gbọ́ yìí, institution níbí.
Institution níbí.
Gbogbo ẹ̀kọ́ yìí, àwa tá a jọmọ kéwù ni bàbá ń kọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ ti níbi tán ti ń bá a bọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kó tó di pé
Ọ̀rọ̀ ń débẹ̀ ni. Ọ̀rọ̀ tí wọ́n náà bá láwọn mẹ́lẹ́kẹ́ kó wọn jọ.
Kó wọn jọ, wọ́n á bá ẹnìkan.
Àníyà sí ẹ. Àwọn náà ṣe tiwa.
Rárá rárá, kí ló kàn wá pẹ̀lú ẹ̀? So bó ṣe rí nìyẹn.
Kọ́lọ́n kọjá rí yín pẹ́ sà. At-tasawwuf min al-Islam.
Min al-Islam.
Ìyẹn ti rí.
Lubbul Islam.
Akramakumullah. Ah, lubbul Islam.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Torí a sọ kí ni Islam fẹ́ kọ́ wa?
Bẹ́ẹ̀ni sà.
Islam fẹ́ kọ́ wa ní ìwà.
Bẹ́ẹ̀ ni sà. As-suluk.
Tó bá sin Ọlọ́run,
Naam.
ó níwà pẹ̀lú ẹ̀.
Akramakumullah.
Kò síbi tọ́lọ́run ti sọ̀rọ̀ nínú Alukurani tí ó bá sọ̀rọ̀ alladhina amanu, ní tí ó fi tẹ̀lé ni wa amilu salihat.
Wa amilu salihat.
Iṣẹ́ rí ni.
Akramakumullah sà.
So iṣẹ́ rí yẹn ó wá pọ̀.
Akramakumullah.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ gẹ́. Tí n bá tún sọ yẹn ni, tí n bá tún sọ mí nísìnyí, wọ́n ní ah, wọ́n tún ní pé gbogbo ẹ̀kọ́ lànàbì ṣe tán.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ẹ̀kọ́ lànàbì ṣe tán, iṣẹ́ rí gbogbo ẹ̀kọ́ lànàbì ṣe. Ibi tẹ́lẹ̀ mi bá sọ pé ẹ ànàbì ẹ kìnnì kan ó ṣe ẹ òkè wá pín ẹ kìnnì kan wá ṣe, irọ́ nìyẹn. Mùjísà tẹ́ tọ́lọ́run fún ànàbì tí ò fún ẹlòmíì nírú ẹ̀, òun náà l'Al-Qur'an.
Allahu akbar.
Ọ̀rọ̀ yìí pé òṣùpá wá pín, òkè Jabala bí kùbẹ́sì nìkan wá dúró.
Akramakumullah.
Irọ́ nìyẹn.
So wọ́n jẹ́ pé mọ̀jísà àwọn ànábì Ọlọ́run nìkan ni wọ́n ní.
Àwọn ànàbì Ọlọ́run.
Naam. So karama wọn kọ́ sà.
Kàrámà, ẹni tí ò tó ànàbì, Ọlọ́run fi pọ́nlé ló ń jẹ́ kàrámà.
Naam. Naam.
Kàrámà tó fún yẹn, ó lè má tàkà rárá lẹ́ẹ̀mejì. Wọ́n fún ẹ ní Ọlọ́run ṣe, ó gbà, ó ṣàdúà, Ọlọ́run wá gbà á, ó lè má pàrà lẹ́ẹ̀mejì tó máa ṣe mí báyìí tí ò ní dẹ́ lóhùn. Tà àkọ́kọ́ tó ṣe yẹn, ó fi pọ́n ilé náà ni.
Allahu akbar.
So kí wòlíì jẹ́ kó ní kàrámà, má retí wípé a fi pọ́nlé ni o.
Naam. Naam.
Ìpọ́nlé tá a fi pọ́nlé yẹn kò ní àní pọ́nlé bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì.
Akramakumullah.
Àpèjúwe irú ẹ̀
Naam.
ó sì wà rẹpẹtẹ.
Akramakumullah sà.
Àmì èyí tẹ́mi mọ̀ tí mo lè lé sí òun ni àfáǹdà.
Akramakumullah sà. Radiyallahu ta'ala anhu.
Ta'ala anhu.
Wọ́n lọ pẹ̀lú mọ́tò. Lílọ tán lọ yẹn, kì í ṣe pé àfáǹdà ló fẹ́ lóhùn wípé mo fẹ́ rọ omi sí mọ́tò, but inú ojú ọ̀nà yẹn, a mọ bí títì ṣe rí ńgbà yẹn.
Akramakumullah sà.
Tẹ́ bọ́ sínú Sínú dájì, títí ó wà lọ láàrin fó kẹ́ tó kan lépo.
Inú dájì.
Ilé epo dẹ̀ nìyí, wọ́n ń fà á kíní báyìí ni wọ́n máa ń fà á. Kò ń ṣerú Rárá, kẹ́ tó dérú bẹ́ẹ̀, ọ̀nà lè jìn.
Kò ń ṣerú tìsín.
Àfáàdà wa ń lọ mọ́tò pẹ̀lú mọ́tò, epo wa tán. Mọ́tò yẹn, ẹ̀yìn àwọn mọ́tò Amẹ́ríkà ni, Pontiac.
Pontiac ni. Vúù ẹ̀kan báyìí epo ni. Vúù ẹ̀kan báyìí epo ni. Lepo epo bá tán lójú ọ̀nà. Ah, kí n láà ṣe? Ah, ẹ gbómi wá.
Jazakumullah.
Wọ́n gbómi dé, ẹ̀rọ omi sí yóò nà kí ọ̀rọ̀ omi sí kí ní o fẹ́ máa
Radiyallahu ta'ala.
Sọ wọ́n rọ omi sí, mọ́tò sì ṣiṣẹ́, ó sì gbé wọn dé ibi tí wọ́n ń lọ.
Ibi tán lọ.
Allahu akbar.
Ẹ́ńjìnì ò sí náà.
Ìyẹn rárá, ìyẹn kàrámà ni.
Akramakumullah.
Akramakumullah.
Ẹ rí pé ó ká wọn mọ́bi tí
Ó ṣe pé wọ́n tàyà sọ sí pé mo fẹ́ ṣe kínní.
Rárá rárá.
Wọn ò palẹ̀ mọ́ fún.
Wọn palẹ̀ mọ́ fún
Wọn ò mọ́rin iṣẹ́ kan lọ́wọ́ pé ń bumi sí ọkọ̀ ilé mi.
Ah.
Wọn á kọ́kọ́ yọ nǹkan kan lápò.
Rárá rárá. So bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
Radiyallahu ta'ala.
Ìyàtọ̀ láàrin kàrámà àti mùjísà nìyẹn.
So, ó jẹ́ sí pé karama yìí àwọn ẹni
So kàrámà máa wá ń wà fún àwọn wòlíì. Kàrámà yìí, irú èyí tó ṣe fún ànẹ́bì tó ṣe fún kan nínú àwọn ànẹ́bì ní ó wá ṣe fún.
Sallallahu alaihi wasallam.
Wọ́n máa pè yẹn ní khasiyya.
Anakumullah.
Ṣé Ahmad al-Badawi Irú ẹ̀ ṣẹlẹ̀ sí khasiyya Isa lọ́lọ́run fún.
Radiyallahu ta'ala anhu. Alayhi salatu wassalam.
So ó ń lọ́jọ́ kan, ìyá yìí wá ló bá sunkún bá yí pé ah, dákùnrin Ọlọ́run kan kan báyìí, ọmọ òun ó ti kú, òun ọmọ nǹkan tó ń ṣe. Ṣé Ahmad al-Badawi wá ní
Radiyallahu ta'ala anhu.
ọmọ náà dà? Ahmad al-Badawi sí mo wí, ó wà Masari, ẹ̀yìn ní tọ́ntọ̀ ní Masari ní Egypt. So ó wá rí báyìí.
Orí ọmọ yẹn.
Ó rọ́mọ yẹn.
Akramakumullah.
Òkú tá à ń wí yìí, kódà èyí tí Sanji kò ń ṣòkú tó ti kú rẹpẹtẹ.
Allah.
Èyí sòkú gbígbẹ.
Ah, òkú gbígbẹ kọ́.
Allah.
Ọ̀fọ́ ọ̀rọ̀ ni.
Ọ̀fọ̀ ọ̀rọ̀ ni.
Hayyakumullah.
Èlíjà nìkan ṣo ni wọ́n jù sí àárín ìsà òkú. Gbogbo àwọn egun tó dẹ̀ bá tó ṣubú Dubai, gbogbo wọn jí, wọn dìde ni.
Allah. La hawla wala quwwata illa billah.
Tí Ìsá bá jẹ́ ànábì tọ́lọ́run ṣerú ẹ̀ fún tó jẹ́ mùjísà, tẹ́ bá fi ń pè lọ́mọ Ọlọ́run, kí ni kẹ́ pé Èlíjà
Jẹ́ mùjísà. Akramakumullah. Tí iṣẹ́ yọkan.
Tí èṣe ọkàn? So ìyẹn bẹ́ẹ̀.
أجمع المسلمون على إثبات كرامات الأولياء.
Mò ń bọ̀.
أكرمكم الله.
Aw.
Mo fẹ́ kẹ́ sinmi díẹ̀ nígbà.
Ah, gẹ́gẹ́ bí Ṣé Ahmadu Badawi.
Ṣé ọ̀rọ̀ ṣe Ahmadu Badawi? Naam.
Ìyẹn, so òun náà jí òkú, ọ̀fọ́ ọ̀rọ̀ ni.
Akramakumullah sa.
Ìyẹn wọn ní pé karama.
Anakumullah. Khasiyya.
Khasiyya ni.
Akramakumullah sa.
So àti khasiyya àti karama àti mùjísà, mẹ́tẹ̀ẹ̀ta ó súnmọ́ra wọn ni, kì í ṣe ìkankan náà.
Naam. Akramakumullah sa.
So naam.
أجمع المسلمون على إثبات كرامات للأولياء كإثبات معجزات للأنبياء.
Àwọn ànábì ló ní mùjísà.
Naam.
Àwọn wòlíì ló ní karama.
Karama.
وكل ما جاز أن يكون معجزة للنبي جاز أن يكون كرامة للولي.
إن tó tọ́.
Akramakumullah sa.
Ẹni tó tọ́ kó jẹ́ mùjísà fún ànábì kan, ó lè jẹ́ karama fún lil-wali.
Karama lil-wali. ولا فرق بينهما إلا التحدي ودعوى النبوة.
Challenge ló máa ń fà àti pé yóò pè pé ànábì ni mí o, táwọn èèyàn bá wá, Ọlọ́run rán mi iṣẹ́, táwọn èèyàn bá ní wọ́n rán iṣẹ́ Níbo?
Akramakumullah. Níbo?
Ok, àpẹẹrẹ tí tọ́lọ́run fi rán mi iṣẹ́.
Akramakumullah.
ولقد أيد الله أولياءه بكرامات عديدة.
Ọlọ́run bá máa ń ran àwọn wòlíì ẹ̀ ṣe pẹ̀lú kàrámà oríṣiríṣi.
ولا يزال يؤيدهم حتى اليوم.
Títí dèní, kàrámà wà fáwọn wòlíì.
Kai.
ولقد ظهرت كرامات لعدد من أصحاب رسول الله صلى الله عليه وسلم.
Kàrámà irú ẹ̀ ó ṣẹlẹ̀ sáwọn àwọn àsàábẹ́ ànẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Lápèjúwe, Sayyidina Umar.
Radiyallahu ta'ala anhu.
Ó rán wọn lọ sógun. Sayyidina Umar sì wà ní Medina, ó ń ṣe kútúbà lórí mímbàrí.
Ní mímbà yìí.
Ogun yẹn wá rọ́, Ọlọ́run dẹ̀ gbé fún fọ́tò ẹ̀ hàn báyìí.
Allahu akbar.
Òun ń ṣe kútúbà ni o, gbogbo àwọn tó ń gbọ́, ah, tó yí ọ̀rọ̀ padà pé yá sáríà, yá sáríà, alijabal, alijabal, alijabal.
Allahu akbar.
Wọ́n á wò pé àsáríà wà ní ojú ogun.
Ojú ogun.
Èwo ni alijabal, alijabal? Sáríà sì ń gbọ́.
Allahu akbar.
الله أكبر.
Ìyẹn kàrámà ni.
Akramakumullah.
فقدم رسول الجيش فأخبرهم بسماع هذا النداء بعدما أحدق بهم العدو، فكان نجاتهم بفضل إسناد ظهورهم إلى الجبل كما قال المنادي.
Ah, òun ló ti túmọ̀ ẹni mo ti sọ yẹn.
حياكم الله.
Naam.
وكان أسيد بن حسين يقرأ سورة الكهف، فنزل من السماء مثل الزلة فيها مثال سرج عليها الملائكة.
Òun náà ó ń ka Suratul Kahf. Asiya ìyàwó Fìràwọ́nà. Suratul Kahf ó lè máa wí pé ah, ṣé Suratul Kahf ti dé ńgbà náà ni? Kò ì dé, àmọ́ ó fún ní nǹkan, kì í ṣe Lárúbáwá.
Anakumullah.
Ó fún ní tó jọ Suratul Kahf ni.
Anakumullah.
هذا أسيد بن حضير أحد الصحابة.
Mọ́kẹ́ Asiya sàábé nìyẹn. Kì í ṣe ìyàwó Fìràwọ́nà nìyẹn. Naam.
وكانت الملائكة تسلم على عمران بن حصين وسفينة مولى رسول الله قد مشى معه الأسد حتى أوصله إلى مقصده.
Kìnìún tẹ̀lé títí tó fi bá dé ibi tó ń lọ, kìnìún yẹn ò dẹ̀ pa. So
وكان البراء بن مالك إذا أقسم على الله أبر قسمه.
Sàábé lòun náà, tó bá búra pé mo fọlọ́n búra pé yóò ṣe nǹkan báyìí, Ọlọ́run ó sì gbà lẹ́sẹ̀kẹsẹ̀.
Allahu akbar.
وكان الحرب إذا اشتد على المسلمين في الجهاد يقولون يا براء أقسم على ربك.
الله.
ويقول يا رب أقسمت عليك لما منعتنا أكتافهم فيازم العدو.
الله. Kai.
Tógun bá rọ́, wọ́n kàn pé ní pé ogun rọ́, ó yá fọlọ́run Bá a pè òun náà sì pé àtò ẹ báyìí báyìí báyìí, wọ́n lọ́hùn ó jẹ́ kọjá jẹ wọ́n ni, ó jẹ́ kọ́ Ọlọ́run ó sì gbà.
Kai. Máa pè lọ́hùn.
ومن التابعين كثير منهم الحسن البصري.
Ó pọ̀ lọ́dọ̀ àwọn tábì yìí náà bẹ́ẹ̀, nínú wọn ni Hasan al-Basri.
Naam.
الذي تغيب عن الحجاج فدخلوا عليه ست مرات.
Hajjaju fẹ́ pa, ẹ̀ẹ̀mẹ́fà ni Hajjaju wọnúlé, kò rí.
Naam.
فلم يروه. ودعا على بعض الخوارج كان يؤذيهم فخر ميتا.
So bóyá ṣe rí nìyẹn ẹ̀yà ìmí.
أكرمكم الله.
Kí Ọlọ́run kí ọjà rí pẹ́sà. Àwọn wòlíì Ọlọ́run ni wọ́n rí karama. Ṣé in tó jọ karama yìí kò lè wá fẹ́ lómi tí ò sin lọ́run rárá?
Ìrẹ̀ asọ́ọ̀tì nìyẹn.
Naam.
Tí ó sọ pé báyìí ó ṣẹlẹ̀, tí ó sì ṣẹlẹ̀.
Ìrẹ̀ asọ́ọ̀tì nìyẹn. Ó ṣeé ṣe kó lo nǹkan.
Anakumullah.
Má lérò pé gbogbo ẹni tí ó rìn lórí omi ni wòlíì.
Akramakumullah.
Má lérò pé gbogbo ẹni tí tó ń ṣe lọ́hùn, tó dẹ̀ ń ṣe nǹkan tó jẹ́ khariqul aada lẹ́ni Ọlọ́hun.
Anakumullah. Bẹ́ẹ̀ni sà.
Ìyẹn ó máa ń dàrú tẹ́lómi, ó sọ pé ẹ mo bínú, tí n bá bínú báyìí, ah, nǹkan máa ṣe ni. Ah, bínú ní nǹkan pé nǹkan máa ṣe, ṣé ìyẹn wá jẹ́ ẹni Ọlọ́run? Ah, Ànábì gan sọ pé innama bu'istu liutammima
Makarim al-akhlaq.
Ma la'anan walakin bu'istu rahmatan lil alamin.
bu'istu
Wọn bá Ànábì dìde ká Ànábì máa ṣépè, wọ́n máa ṣe kẹ́.
اتفق أهل الإسلام أن الرجل لو طار في الهواء أو مشى على الماء لم يعتبر به حتى ينظر متابعته لرسول الله صلى الله عليه وسلم وموافقته لكتاب الله.
Kó tó mọrú bẹ́ẹ̀ yẹn, kó tó fi o lè lérò pé èèyàn ń fò lófurufú
Naam.
أو مشى على الماء.
àbórìn lójú omi, wà ní àwọn wòlíì nìyẹn.
Rárá o.
Kó náà máa sọ pé wòlíì lòun, in tó fi ṣe pẹ́rẹ́gì ẹ̀.
متابعته لرسول الله.
Ṣó ń tẹ̀ lọ́rọ̀ Ànábì?
Sallallahu alaihi wasallam.
وموافقته لكتاب الله.
Ṣó ń hùwà tálùkùránì ní àwù?
Allah.
Ṣó ń tẹ̀lé Alùkùránì? Nǹkan tó fi wọ́n nìyẹn.
أما خوارق العادات فإنها تصدر من ولي الله كما تصدر من عدو الله.
Bá ń tún kà.
أما خوارق العادات
Kàwárí kò láàdà, bó ti bá ṣe fẹ́ rí lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run,
فإنها تصدر من ولي الله كما تصدر من عدو الله.
A máa rí lọ́dọ̀ wòlíì, a máa rí lọ́dọ̀ ọ̀tá Ọlọ́run gan pàápàá.
فقد حصلت خوارق كثيرة لعدد من الكفار والمشركين وأهل
Kàwárí kò láàdà, èyàn ó rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn kèfèrí, lọ́dọ̀ àwọn òṣẹbọ, àtàwọn alul kitab, àti mùnáfìkì, àtòníbídíà,
والمشركين وأهل الكتاب والمنافقين وأهل البدع والأهواء وأهل الضلال من الذين لا يصلون المكتوبة ولا يصومون ويدعون أنهم أولياء الله.
Àwọn yìí kírun, wọn yìí gbàwẹ̀, Wọ́n máa pèpè rọ mọ́ra wọn pé à wòlíì ni mí. Àwọn èèyàn náà máa pèpè à bàbá wòlíì.
إنما هم أدعياء
Innama hum adìyáwó.
وأعداء.
Kai.
Ọ̀tá Ọlọ́run ni wọ́n. Ìyàtọ̀ tó wà ń bẹ ni.
Ní àkọ́tọ̀ kọjá, bàbá ti bá wa sọ̀rọ̀ wípé èèyàn tí ó bá ní ojú ọ̀nà àwọn oníṣúfì, tí ó bá wọn jẹ tí wọ́n jẹ, kó mú mi wọn, kó gbọ́nà wọn yé, wọ́n lè máa ṣe tí ò yé, pé ìmáa ṣe tí ò yé yẹn kò túmọ̀ sí báwọn ni wọ́n ní problem. Ṣé ogun tó ní súfì bá ti wá ṣe náà lọ́dà? Ṣé kò sáwọn tí wọ́n ń ṣe tó nídìí kẹ́pẹ́ wọn ṣàkíyèsí náà pé àwọn nǹkan kan báyìí ò sínú súfì tó náà wọ́n lè máa ṣe nǹkan báyìí pé ẹ̀yin ni òye, ẹ lọ gbọ́ ọ̀mùdí ò ti sọ, tá a bá ṣe nǹkan tí ò bá yé yín gan, ó yà wà nìkan.
Ẹ máa gbọ́ èyí tí mo sọ yìí.
Ní pẹ́rẹ́gì.
Pẹ́rẹ́gì wà tá a máa fi máa wọ̀n.
علمنا هذا مقيد بالكتاب والسنة.
Tó máa pẹ́ mùdírù lọ sọ
Ìwọ ló rò pọ́ tí ni omi ni.
Rárá, ọtí lọ ti ń jẹ́. O ò lè máa dọ́gbọ́n kó máa mutí, kó máa sọ pé Máwùlà rárá.
Tọ́. Wọ́n sọ pé mawul hayati ni. Wájà iná mìíràn ìmọ̀ ìkúlà ṣe ayé.
Ẹ̀yìn Àwọn Kí là ń pè wọ́n?
Mọ̀lẹ́ tí mo gbé yìí.
Àwọn orin kan wà táwọn onísúfì kọ, mutasawwifun.
Akramakumullah sir.
Wọ́n máa ròyìn bí ọtí, but àwọn èmú o, ọtí tó ń wí yẹn, ọtí talkiyama ni.
Wa khamrin lazzatin lisharibin.
شراب الحب يعرف به المذاق.
Kó tọ́ wò ló fi gbọ́.
وما كل السقاط له بساك.
Kì í ṣe gbogbo ẹni tá a bá wá fún mu
وما كل السقاط له بساك.
lòun náà lè fún yàn mu.
Akramakumullah.
أكرمكم الله.
So tó bá gbọ́ yẹn, a máa ń pẹ́, ah, ọtí ni. No, rárá rárá.
Akramakumullah.
Kì í ṣọtí, ọtí kọ́ náà ròyìn.
Wọ́n náà pé ọ̀rọ̀ tí bàbá ń bá wa sọ, tó bá ti yẹ kúrò níbi ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad, ó ti bọ́ra lẹ̀ kúrò níbi tasawuf.
Bẹ́ẹ̀ni.
Kí Ọlọ́run kí ó járí bàbá Mọ̀lánà Sheikh Adam, àlékún kí àlékún gẹ̀ kọ́lọ́kọ́ máa bá ṣe fún wa. Bismillah kúrò wallah.